Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni, it's not something serious, it's just àwọn tó ṣẹ̀ dé ìlú yìí, bóyá wọ́n dé ìlú yìí ní 3 years, because èèyàn kan ló pè mí pé kí n bá ìyàwó òun sọ̀rọ̀, pé àwọn ṣẹ̀ dé láti Nàìjíríà ni, pé but ó máa ń ṣahun sí rẹ̀, kò fẹ́ náwó, pé tó bá fẹ́ ṣe nǹkan, kó máa calculate ẹ̀ sí owó Nàìjíríà, ó máa máa times ẹ̀ by iye tó ń ṣẹ́wó ní Nàìjíríà ń sìn. So mo á ní kí n fi sọ̀rọ̀. Tíyàn bá ní kíyàn máa calculate nǹkan tíyàn fẹ́ ṣe l'Amẹ́ríkà sí Nàìjíríà, olú ẹ̀ máa ní heart attack ni. But Nàìjíríà, owó tó ń ná lọ́nà ń bẹ̀ yẹn, owó táwa ná là ná ń bì. Àwọn tó wà ní London, owó wọn lọ́nà. A ní láti fẹ́ jẹun sìn $5, ká kọ́kọ́ máa gbé ìṣirò lé ní Amẹ́ríkà tá a dẹ̀ ń ṣiṣẹ́, kí wọ́n má ṣàwọn sí rẹ̀, because bad mentality ni pé o fẹ́. Then the only thing tí ó máa ń ṣẹlẹ̀ sáwọn tó máa ń calculate owó yẹn ni pé bóyá bí oúnjẹ, bí aṣọ. But ṣé o fẹ́ rent ilé 1,000 something per month sí, ṣé o fẹ́ gbé ìṣirò lé? Because iye tí àwọn onílé tó ń rent ilé wọn nìyẹn. So nǹkan tí mo fẹ́ fi sọ̀rọ̀ nìyẹn. A ní láti máa gbé ìṣirò lé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe ní ibí. A ní láti máa gbé ìṣirò lé, because owó tó ń ná ní Nàìjíríà, náírà ló ná. Owó táwa ná ní Amẹ́ríkà, dollars là ná. Owó tó ń ná ní London, pounds ló ná. So because some people, ilé tó ń gbé ń bì is $5,000 a month, ẹlòmíì 3,000. Ẹ ta calculate, it's over 3 million per month lẹlòmíì san fún ilé. Kì í dẹ̀ ṣe ilé tí wọ́n rà, bóyá ilé tó rent. Gbà mí, ó lè jẹ́ ilé tí wọ́n rà. So nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Àwọn tó bá ṣẹ̀ dé ìlú yìí, ẹ gbàgbé Nàìjíríà. Kì í yẹ pé kíyàn gbàgbé ibi tó ti ń bọ̀ bọ̀, ẹ má ẹ gbàgbé owó tó ń ná ní Nàìjíríà. Ẹ jẹun tó da sáà ìkun ara yín, ẹ wọṣọ tó da sí ara yín, because ẹ ń ṣiṣẹ́ yẹn. Don't limit yourself to enjoy the benefit of your work. Salary ẹ kò ná dáadáa, prioritize nǹkan tó fẹ́ ṣe. Má sọ pé o fẹ́ ra ṣọ́ọ̀sì kó gbàgbé kó máa sanwó ilé. Má sọ pé o fẹ́ ra gold nsìn kó gbàgbé pé o fẹ́ ra oúnjẹ sílé. That's all I have to say today. But stop calculating money, because wọ́n bá ní kí wọ́n calculate pé mo fẹ́ sanwó ilé nsìn $1,500 fún one bedroom, ìta màlúù ẹ̀ mọ̀ máa gbé. So nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn, because ọkùnrin kan ló fẹjọ́ ìyàwó ẹ̀sùn mi pé kò kí ń lè jẹun dáadáa, kò ní lè wọṣọ dáadáa. Tó bá ní kó ṣe nǹkan, mo máa gbé ìṣirò lé náà. Tí wọ́n bá ń gbé ìṣirò lé owó Amẹ́ríkà compared to owó Naija, olú ẹ̀ máa ní heart failure ni o, because bí bóyá 700 and 745 àbí 760 ló ń ṣẹ́wó sí to $1. So tá bá ní ká ná $1 ń bì àti ná 745 àbí ₦760 nìyẹn. McDonald ń bẹ̀ yẹn, tí wọ́n bá fẹ́ jẹ McDonald, ó fẹ́ jẹ burger, fries àti kínní, wàá ná $10 or more lórí wọn. Wọ́n bá fẹ́ jẹ Big Mac, àfi tó bá pé o fẹ́ jẹ Happy Meal, oúnjẹ àwọn ọmọ kékeré, kids meal, ló lè náwó kékeré. So ẹ jẹ́ ká stop láti máa gbé ìṣirò lé nǹkan tá à ń ṣe l'Amẹ́ríkà, because onítọ̀hún ò ní lè enjoy owó tó ń ṣiṣẹ́ fún ọ. Don't cut yourself short. Náwó ẹ sí rẹ, jẹun tó dáa sí rẹ, lọ fún vacation, lọ rí doctor ẹ lásìkò. Live and enjoy the benefits of your work. Ọlọ́run má mú gbogbo wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.